Lọ ṣeré ní Glover Memorial Hall. Ibẹ̀ ṣá la ti ń ṣeré. Bí kìíní ṣe kí ọmọ mọ́lẹ̀ ní ọmọ mi. Ká tó la ṣe tán, ọmọ ti kú.
Ọmọ bíbí inú yín. Ah.
Wá ń wò pé èmi kí ni ṣe fẹ́ sọ, níbo la fẹ́ gbà? A bá wá àwọn èèyàn, àwọn àgbàlagbà, Ọlọ́run kò forí jì Òjó, kó fọ̀run kẹ́, àti Bello yìí, Adébáyọ̀ Salam. Wọ́n bá bá mi lọ bá ọkọ mi pé nǹkan báyìí nǹkan ó ṣẹlẹ̀ o, báyìí báyìí ni o. Wọ́n níbo ni mo yìí wà? Mo jókòó pa sínú Glover yẹn ni o. Mo gbọ́ ọmọ mi dání báyìí, mi ò lè lọlé.
Ẹ lè lọlé.
Ìgbà tó yá lọ́kọ mi bá dé, ó ní kí n gbé pọ̀n, ó nílùú àwọn ya. Lóru yẹn la mọ́nà pọ̀n.